Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó ti ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé má sọ pé Portable ní ẹ wò di Bobrisky o. Ó dàbí wípé orin tó kọ́ gbà yẹn, ìdí ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ̀ síta sìn yìí o. Ìdí ẹ̀ ní Very Dark Man ló ti fẹ́ bá a kó síta. Brotherhood, ìdí Bobrisky ní ń ta o. Ẹ wẹ́ ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun lè ṣe kókó. Akíyí wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ̀sí fi ń rí wa kò ní fọ́, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti pa àṣẹ fún Nigeria Correctional Service to produce, pé kí wọ́n produce footage Bobrisky nígbà tó wà lẹ́wọ̀n. Wọ́n ní pé kí wọ́n produce gbogbo footage ẹ̀, gbogbo kámẹ́rà, CCTV camera ìgbà tí Bobrisky tó wà lẹ́wọ̀n, nígbà tí Mummy of Lagos, ó ti yé yín, nígbà tí wọ́n ń ṣe ẹ̀wọ̀n wọn lọ́wọ́. Ó ṣàmà ní kámẹ́rà níbi tí ó wà. Wọ́n ti sọ pé kí àwọn àjọ EFCC náà kó gbé jáde, àwọn fẹ́ rí fídíò ibi tí bàbá ti ń ṣe ẹ̀wọ̀n oṣù 6. Ṣé ẹ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti padà pé àwọn àjọ EFCC lẹ́jọ́ wípé kí wọ́n ṣe ìwádìí gidigidi lórí 15 million bribe, ẹ̀sùn èyí tí wọ́n fi kàn wọ́n pé bọ̀dá Bobrisky ó fún wọn? Torí ẹ̀, lọ́wọ́lọ́wọ́ tó ti wá sọ fún wọn wípé kí wọ́n make sure pàmò wọ́n provide CCTV camera, ìyẹn CCTV footage tí ó fi hàn pé Bobrisky ṣe ẹ̀wọ̀n àbí kò ṣe ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni wọ́n ní pé kọ́ wá ìdí ẹ̀ jáde. You go explain tire. Hey, hey. EFCC, una go explain tire, no evidence. Evidence náà ni àwọn àjọ House of Reps ní kó lọ wá báyìí. Ṣé mọ̀ ó ti fẹ́ rí evidence. Ṣé ẹ mọ̀ wípé nígbà tí wọ́n ní kí Mummy of Lagos kó lọ ṣẹ̀wọ̀n oṣù 6 wá lórí money laundry, èyí tí ó lọ bí oṣù 6 sẹ́yìn sẹ́yìn, èyí tó ní kí bọ̀dá wa Mr Idris Okuneye, aka Bobrisky or Mummy of Lagos, lórí ọ̀rọ̀ ẹ̀sùn money laundry tó ní kó lọ ṣe ẹ̀wọ̀n oṣù 6 wá, ṣùgbọ́n nígbà tó yá ni a gbọ́ wípé ó san bribe ₦15 million during the hearing. Martins Otse, tí gbogbo èèyàn mọ̀ sí Very Dark Man, òun ló gbé àṣírí ọ̀rọ̀, ló fẹ̀ díẹ̀ jáde. Ṣe mọ̀ pé wọ́n máa sọ pé kọ́lọ́run má fẹ̀ di wa fáráyé? Ó dàbí pé wọ́n gbé fan sí ìdí Bobrisky ni o. Oríṣiríṣi ìdí, oríṣiríṣi àpá là ń bá ní ìdí Bobrisky, nítorí pé ọ̀tọ̀ ni pé ó fún àwọn kan lówó, ọ̀tọ̀ ní pé ó tún gbé 50 million fún àjọ. Èyí ló mú kí àwọn àjọ EFCC náà ṣe kínni, kí wọ́n jáde síta tán. Wọ́n tún gbé àwọn olùṣèwádìí, àwọn tó máa ṣe ìwádìí ẹ̀ dáadáa, pé bóyá Very Dark Man, ẹ̀sùn tó fi kàn wọ́n yẹn, bóyá lóòótọ́ ni àbí irọ́. So ẹ wo, ṣe ti rí i pé the beginning of Very Dark Man ni o is the beginning of wisdom, torí àtìgbà tó ti fẹnu sọ ọ̀rọ̀ Mummy of Lagos ló ti kọ̀ ní ò ti jáwọ́, ló ti ní sẹ́ẹ̀ Mummy of Lagos máa bá ẹ délẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ká gbọ́ àwọn àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Àwọn èèyàn tiẹ̀ sọ tọ̀rọ̀. Ọ̀kan ló jáde, ló sọ̀rọ̀, ó ní, "Ẹ jẹ́ má mọ̀ọ́rọ̀ wọn kó lè, ẹ má mọ̀, ẹ mọ̀ọ́rọ̀ wọn dáadáa o, ẹ má mọ̀ọ́rọ̀ wọn nígun wàhálà o, nítorí látìgbà tí Minister of Interior tó ti lè order, tó ti pàṣẹ pé kó suspend àwọn officer tó wà ní case yẹn, tó wà tó gbowó, tó dẹ̀ jẹ́ wípé ìgbẹ̀yìn gbẹ́yìn àwọn tó ná suspend, wọ́n sì wà ní ẹnu iṣẹ́, tó túmọ̀ sí wípé wọ́n sì wà ní ọ́fíìsì. Then who is the House of Reps láti wá sọ pé kó ṣe kíni, kí wọ́n mú CCTV camera jáde? Wọ́n ní irọ́ ń parọ́ fúnrọ́, olè fẹ́ mólè. Bẹ́ẹ̀ ni ẹnìkan tún jáde, ó ní ọ̀ ṣẹ́ láwọn tó di ọ̀rọ̀ Bobrisky mú, àwọn tó gbé Bobby gan sókè gan, wọn ò ní jẹ́ káṣírí Bobby tú, nítorí pé kí ni ìdí tó fi jẹ́ pé àwọn tó wà lẹ́wọ̀n nítòsí Bobrisky yẹn gan, tó jẹ́ pé wọ́n ṣe àwọn wọ́dà, àwọn ẹlẹ́wọ̀n ẹ̀, ẹ jọ̀ọ́, kí ló dé tọ́lọ́pàá ò gbé àwọn yẹn? Kí ló dé tí wọn ò gbé àwọn yẹn kó suspend wọn, tó fi wá jẹ́ pé àwọn òkè lọ́kọ́kọ́ suspend, tó jẹ́ kó mú wọn láti ìsàlẹ̀, kó gbá everybody sí gágá?
Bẹ́ẹ̀ ni àwọn èèyàn sì tún jáde, wọ́n ń sọ̀rọ̀. Ẹni yìí ó sọ òótọ́ ọ̀rọ̀, ó sọ ọ̀rọ̀, ó ní wọ́n ní ṣe rí gbogbo àáfà ilé lọ́tún, àáfà ilé lọ́sì. Ó ní ọgbọ́n àti gbé ọkàn wa kúrò nínú new price list ni o, ìyẹn new fuel price, ìyẹn owó epo. Wọ́n fẹ́ẹ́ fi divert wa kúrò ní o. Káàdì máa wò ó, wọ́n dẹ̀ ti padà ṣe kí ni, wọ́n ti achieve ẹ̀, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí ẹni tó ń padà ń sọ̀rọ̀ sí epo tó wọ́n mọ́. Gbogbo wọn ti ń lẹ̀ bẹ́ẹ̀, wọ́n ti ń lẹ̀ bẹ́ẹ̀. Dem fit program anything. Wọ́n ní kódà pẹ̀lú fún kámẹ́rà tó sọ pé kọ́ mú jáde gan, wọ́n lọ́tún lè wá nǹkan míì kan tó ṣe. Nàìjíríà láwa náà, wọ́n ní kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Wọ́n ní kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ débi débi pé wọ́n tún lè gbé Bobrisky gan kó ṣe video shoot fún. Bẹ́ẹ̀ ni, kó ṣe video shoot fún, kó dẹ̀ gbé jáde wá fún wa pé ibi tó ti ń ṣẹ̀wọ̀n rèé. Nàìjíríà láwà, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, tó túmọ̀ sí pé they can do and undo. Bẹ́ẹ̀ ni, wọ́n ní Nàìjíríà láwa o, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, ká má gbọ́kàn sí pé ó ti ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sọ wípé bó ṣe wá wà yìí o, wọ́n máa ti ṣe gbogbo ọ̀nà tàbí gbìyànjú gbogbo ipá wọn láti rí i pé àwọn ṣiṣẹ́ wọn, iṣẹ́ wọn ò bọ́ mọ́ wọn lọ́wọ́, nítorí pé àwọn kankan wà nísàlẹ̀ tó ń jókòó tì í pé sẹ́ẹ̀ àṣírí yóò gbọ́dọ̀ tú. Wọ́n ní àtijọ́ tó ti lè di pé àǹtí Bobby àbí bọ̀dá Bobby tó ti jáde láti kóòtù báyìí làwọn ti mọ̀ pé irọ́ ló wà ń bẹ́ẹ̀. Wọ́n ní èyí ọ̀rọ̀ yìí ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó nǹkan tí à ń yọ àdá fún, wípé except tó bá ti arrange fún immediate action, tó bá sáré arrange fún, ó ti yẹ yín, kó sáré ṣe edit photo láti fi lè hàn pé bọ̀dá tàbí àǹtí Bobby wọ́n ṣe kí ni, wọ́n ń ṣẹ̀wọ̀n. Kó tí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ẹ ti rí i pé corruption ti pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ẹ ti rí corruption here and there, lọ́tún lọ́sì? Ṣé rí ìdí tá a fi sọ pé ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀? Ṣé rí ìdí tá a fi sọ pé Yorùbá Nation la fẹ́? Ṣé rí ìdí tá a fi pariwo wípé ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀? Nítorí wípé àwọn ìjọba wa ti ṣe kínni, wọ́n ti da gbogbo ẹ̀ rú, wọ́n ti wá ń ṣe gbogbo ẹ̀ ní ìṣe wípé wẹ́ à ń darí wọn bó ṣe wù wá. Ìjọba gan ò mọ nǹkan tó kàn mọ́. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi comment, ẹ bá mi tẹ̀ ẹ́ sójú, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yàwó èèyàn nílé lóko lọ́nà lọ́tún lósì pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ kó yé wọn pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Bẹ́ẹ̀ ni ò nílé lóko lọ́nà lẹ́yìn odi. Bẹ́ẹ̀ ni wọ́n tún fi jẹ́ kó yé wa wípé ó ṣeé ṣe kó jẹ́ pé kò ní sí kámẹ́rà ní all over gbogbo ẹ̀wọ̀n àbí àti àwọn tó ti ń lọ sẹ́wọ̀n bọ̀ dáadáa gan. Ẹ jọ̀ọ́, ṣé kámẹ́rà wà bẹ́ẹ̀? Ó túmọ̀ sí pé Nàìjíríà la wà sí. Ìtọ́ bá bẹ̀rẹ̀ scope yẹn fún yín báyìí, wọ́n á mú fún yín ní style by style. Kò sára tí ẹ ò lè fi wọn dá, kò sí àrà tí wọn ò lè dá. Ẹ wọ ẹ̀yin àmì, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀ la fi sọ pé God bless Yorùbá Nation. Ọlọ́run bùkún fún orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.